QH Radio. From Accra to the world, ó milẹ̀ títí, ó kárí ayé. QH Radio làwa ń gbọ́. Fún ròyìn tó kún rẹ́rẹ́, àtètò tó yọrantí. QH Radio làwa ń gbọ́. Fèrè ìdárayá, àtọ̀rọ̀ òṣèlú. QH Radio làwa ń gbọ́. Ẹ bá wa dòwò pọ̀, kájé ó bugbájẹ́. QH Radio làwa ń gbọ́. Gbogbo ènìyàn, ó yá, ẹ jẹ́ ká dìjọ́ gbọ́. QH Radio làwa ń gbọ́. Káàkiri àgbáyé ni wọ́n ń gbọ́ wa. QH Radio làwa ń gbọ́. From Accra to the world, ó milẹ̀ tìtìtìtì. QH Radio làwa ń gbọ́. Dádì àti mọ́mí, ẹ má gbé kúrò níbẹ̀, ó pọ̀. QH Radio làwa ń gbọ́.
QH Radio làwa ń gbọ́.
Ẹ jẹ́ kí n máa kí gbogbo ẹ̀yin yẹn pé ẹ tó kú dédé àsìkò yìí. Ṣé àlàáfíà lẹ́wà? Gbogbo lè ń kọ́ o. Èyí ni ìkànnì yín, ìkànnì wa, iléeṣẹ́ QH Radio tá a wà ní Accra ní orílẹ̀-èdè Ghana. Ibẹ̀ la máa wà tá a tún ti ń kàn sí yín. Ẹ̀yin èèyàn, ọ̀rọ̀ kan tó mi lọ́wọ́, ọ̀rọ̀ kan ń bẹ tí wọ́n fi tó mi létí débi-débi pé wọ́n fi fídíò náà ránṣẹ́ sí mi. Àmọ́ fídíò náà rèé, mo ò ní lè play fídíò fún yín torí copyright, lórí wàhálà kan tí wọ́n sọ pé wọ́n fẹ́ rí gẹ́gẹ́ bí ìjà láàrin àwọn mùsùlùmí àti àwọn Kìrìsìtẹ́nì, àwọn mùsùlùmí àtàwọn ẹlẹ́sìn àbáláyé tí wọ́n sọ pé wọ́n jọ ń jà nílùú Ilé-Ifẹ̀. Wọ́n pè mí, wọ́n ní ogun kan mọ̀ wà tó ń ṣẹlẹ̀ nílùú Ilé-Ifẹ̀. Mo lógun báwo? Ọlọ́run ò ní jẹ́ ká rógun. Mo ní ogun Mọ̀dákẹ́kẹ́ àti Ifẹ̀ tó ṣẹlẹ̀ ń jò ní, àdúrà wa ni pé kọ́lọ́ má jẹ́ kárírú ẹ̀ mọ́. Náà bá ṣàlàyé, wọ́n ní irú ẹ̀ ni àwọn kan tó ti ń bá bọ̀ yìí o. Ìbéèrè tí onítàn wá ń bi mí léèrè ni pé ta ló jẹ̀bi? Mo ní tó jẹ̀bi láàrin àwọn wo àtàwọn wo? Wọ́n ló ti di nǹkan tí wọ́n ń lẹ òkúta, tí wọ́n ń lẹ ìgò, tí wọ́n ń yọ àdá, tí wọ́n ń yọ àpólà igi ńláńlá, tó ti di nǹkan tí wọ́n ti fi ń wára wọn káàkiri. Kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Wọ́n láwọn mùsùlùmí àtàwọn ẹlẹ́sìn àbáláyé, wọ́n ní ẹ̀mọ̀ tíjọ́ ń gbéná wojú ara wọn gidi gan mà ní nílùú Ilé-Ifẹ̀, débi pé Ilé-Ifẹ̀ ti ń gbóná. Àṣírí ọ̀rọ̀ yẹn gangan gangan, mo máa wá play rẹ̀ fún yín tẹ́ ẹ máa láǹfààní láti fetí gbọ́, ẹ máa láǹfààní láti rí n tó wà ń bẹ̀, ẹ máa láǹfààní láti gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́. Àmọ́ kó tó di pé a lọ, ẹ má gbàgbé wípé iléeṣẹ́ alálùbáríkà ni iléeṣẹ́ Sell Property, iléeṣẹ́ tá a sọ fún yín pé tó bá jẹ́ nípa ti property lórílẹ̀‐èdè Ghana, tí ẹ̀yin náà bá jẹ́ pé ẹ wà ní diaspora, tẹ̀dẹ̀ ń rò pé ẹ̀yin náà fẹ́ ní property, ẹ fẹ́ ní ilé ní Ghana. Gbogbo àwọn aráàlú èbó náà ti nílé ní Ghana o, tó jọ ọmọ Yorùbá, nítorí pé Ghana ò jìnnà sí Nàìjíríà, iná ò dẹ̀ kí ń lọ, security dẹ̀ wà, ìfọ̀kànbalẹ̀ dẹ̀ wà. Ìdí nìyẹn tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n fi máa ń rò wípé káà náà ra property síbí. Property Ghana dẹ̀ rí, kò nílò pé kò jọ ọmọ Ghana, kò dẹ̀ nílò kó ní Ghana document, ṣùgbọ́n ilé tó bá kọ́ àbí ilé tó bá rà gangan ló gbọ́dọ̀ ní document. Iléeṣẹ́ Sell Property, fáfàní ẹ̀yin tó yẹ pé fẹ́ ra ilé sórílẹ̀‐èdè Ghana, bóyá ilé tó jẹ́ pé máa sanwó ẹ̀ lẹ́ẹ̀kan náà ni àbí ilé tẹ́ máa sanwó ẹ̀ díẹ̀díẹ̀, àbẹ́yìn tẹ́ fẹ́ ra ilẹ̀, bóyá ilẹ̀ tẹ́ máa sanwó ẹ̀ lẹ́ẹ̀kan náà ni àbí ilé tẹ́ máa sanwó ẹ̀ díẹ̀díẹ̀, iléeṣẹ́ Sell Property confam ni wọ́n. Ẹ jẹ́ àgbọ̀ polówó wọn náà kó tó di pé a tẹ̀ iwájú náà ròyìn tèmi.
Hey, Sell Property ti kóre dé o. Ìròyìn ayọ̀ rèé fún gbogbo ẹni tó wù lọ́kàn láti ní ilẹ̀ lórílẹ̀‐èdè Ghana tẹ́sí máa rówó dọ́là lóṣooṣù. Ǹjẹ́ ẹ̀yin fẹ́ ralẹ̀ pẹ̀lú ìwé tó pé pérépéré láti kọ́lé sí láì ní wàhálà ọmọ onílẹ̀ kankan nínú? Ẹ má fòyà, iléeṣẹ́ Sell Property ní kẹ́ ẹ kàn sí. Ǹjẹ́ ẹ̀yin fẹ́ ṣèdókòwò ilẹ̀ tẹ́sí máa rówó lọ́dọọdún, àbí ìdókòwò ilẹ̀ tí yóò mú káyé rọrùn fáwọn ìran tó ń bọ̀ lẹ́yìn? Iléeṣẹ́ Sell Property ló mójúlẹ̀ jẹ́ abẹ́ ṣe ṣe. Ẹ kò tán síbẹ̀, bẹ́yìn bá ń jàrán kan láti wá sórílẹ̀‐èdè Ghana tẹ́ nílò ilé ìtura Láti sùn sí pẹ̀lú ìfọ̀kànbalẹ̀ àti mọ́tò ọlọ́yẹ tí ó máa gbé yín káàkiri ìlú. Ẹ kàn sí wa nílé iṣẹ́ Cell Property. Bẹ́yìn bá wa nílò ilé ọlọ́ràá láti fi dáko aládàá-ńlá pẹ̀lú èrè tabua, ẹ̀yin náà ẹ kàn sí wa ní Cell Property. Àwọn ilẹ̀ tá à ń tà fini lọ́kàn balẹ̀ débẹ̀ confam ní bẹ́ẹ̀ sì lówó wọn ò gara pẹ̀lú àwọn document tó pé pérépéré láì ní bayobayo nú. Káàkiri orílẹ̀-èdè Ghana la nílẹ̀ sí. Ó yá, ẹ̀yin náà ẹ gbéra tán, ẹ kàn sí iléeṣẹ́ Cell Property Limited tó wà ní Street 1, Highway Junction, Lakeside Estate, Botwe, Ghana. Ẹ pè +233 5981 4333 tàbí +233 548 209009. Ẹ tún lè kàn sí wa lórí ìtàkùn ayélujára www.sellpropertypro.com. Ẹ bá wa dọ̀rẹ́ lórí Instagram àti Facebook @sellproperty. Sell Property, ilé-iṣẹ́ tó ṣe é fọkàn tán.
Phone number wọn rèé nílé iṣẹ́ Sell Property: +233 548 209 009, +233 548 209 009. Ẹgbọ́n lẹ́ẹ̀kan sí, +233 548 209 009. Bó ṣe jẹ́ nìyẹn. Bákan náà, iléeṣẹ́ Kiblatain International Hajj and Umrah Travel, gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ lọ ṣiṣẹ́ hajj, ẹ̀yin tẹ́ fẹ́ lọ sí Mecca lọ́dún 2023, iléeṣẹ́ Kiblatain wọ́n ní ká sọ fún yín pé ó ti tó àsìkò báyìí o. Ẹ̀yin náà wọnú oṣù tá a wà ń sìn, ẹ̀rí pọ́jọ́ ti súnmọ́, nítorí pé wọ́n ní inú oṣù kẹfà òun ni hajj tọdún yìí máa wáyé. Ṣe rí pé ọjọ́ ti súnmọ́? Ìdí nìyẹn tí iléeṣẹ́ Kiblatain fi pé gbogbo ẹ̀yin yẹn pé ẹ tètè wá máa sanwó yín díẹ̀díẹ̀, especially gbogbo ẹ̀yin tẹ́ wà ní diaspora. Iléeṣẹ́ Kiblatain wọ́n ní kẹ́ ẹ fọkànbalẹ̀, nítorí pé iléeṣẹ́ yìí gangan, head office tiwọn náà Canada ló wà. Ìyẹn ni pé gbogbo ẹ̀yin tẹ́ wà ní diaspora, tẹ́ wà nílùú òyìnbó, ẹ dòwò pọ̀ pẹ̀lú iléeṣẹ́ Kiblatain. Wọ́n ti dín owó ájì tiwọn, wọ́n ti dín lọ sílẹ̀. Wọ́n dẹ̀ láwọn packages tó wà òkè fún ẹ̀yin èèyàn. Nítorí náà, ẹ já gbọ́ polówó wọn. Lẹ́yìn polówó, kí wọ́n á fún yín ní fóònù nọ́mbà ọ̀gá àgbà tó ní iléeṣẹ́ yẹn, ká wá tẹ̀wájú lórí wàhálà tí wọ́n ló ń ṣẹlẹ̀ ní Ifẹ̀ eléyìí tá a gbé wá fún yín.
Ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah. Ojúlówó iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain International Travels and Tour ni ẹ máa bá lọ o. Àṣé lóòótọ́ ni wípé ẹni ó bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain ti ṣe gbáǹkọ́gbì ètò kalẹ̀ fún gbogbo ọlọ́dani, ẹbí tàbí lẹ́gbẹ́lẹ́gbẹ́, nígbà tí ẹ ó tún máa láǹfààní àti darapọ̀ mọ́ èyí yòówù nínú àgbékalẹ̀ ètò wa tí à ń pè ní executive, standard tàbí economy pẹ̀lú ètò owó sísan ìrọ̀rùn. Kiblatain tí wọ́n máyé rọrùn fún gbogbo alálàájì tàbí ẹni tí ó ṣèrìn àjò lọ sí Umrah lọ́dọọdún níbi gbígba físà ìrọ̀rùn, ilé ìgbé five star tàbí lílọ bíbọ̀ ọkọ̀ bọ̀bìnà tí ò lẹ́jà ń bá kàn nínú. Asheik Abdulfatah Raji Athakofi ni ó máa tọ́ka darí ẹ̀mí wa lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Tẹ̀ bá ti wá ṣetán láti rìnrìn àjò ọdún tí a wà yìí, ẹ máa bọ̀ tààràtà wá sí iléeṣẹ́ Kiblatain International Travels and Tour. Ẹ lè kàn sí ẹ̀ka ọ́fíìsì wa tó wà ní Abuja, Canada tàbí ìlú Èkó ní nọ́mbà 2, òpópónà Òṣòdì, ládojúkọ Terminal 2, Òṣòdì ní ìlú Èkó. Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 803 915 4637 tàbí
+1 780 802 1142.
Kiblatain International Travels and Tour, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì.
Fóònù nọ́mbà tí wọ́n rèé níléeṣẹ́ Kiblatain International Hajj and Umrah Travel. Ẹ pé ọ̀gá àgbà tó ní iléeṣẹ́ kẹ́ bí wọ́n léèrè pé ẹ̀yin náà fẹ́ tẹ̀lé wọn lọ sí Mọ́kà lọ́dún yìí o, àgàgà gbogbo ẹ̀yin tẹ́ wà ní diaspora, +1 780 680 2184, +1 780 680 2184, +1 780 680 2184. Bó ṣe jẹ́ nìyẹn o. Ẹ jẹ́ ká lọ sórí ẹ̀kúnrẹ́rẹ́ ọ̀rọ̀ tá a gbé wá. Mo ní wọ́n fi kinní náà hàn mí, ó jọ mí lójú, ó dẹ̀ yà mí lẹ́nu. Wọ́n ní wàhálà kan ṣẹlẹ̀ láàrin àwọn ẹlẹ́sìn mùsùlùmí àtàwọn ẹlẹ́sìn àbáláyé. Wàhálà tí wọ́n ló ṣẹlẹ̀ tó fi di pé wọ́n ní wọ́n yọ àpólà igi síra wọn, tó fi di pé ogun ń ṣẹlẹ̀, òǹkálùkù bẹ̀rẹ̀ sí ní lọ ń gbé oògùn, òǹkálùkù ń ṣe Allahu Akbar, àpólà igi, àdá, òkúta ni wọ́n ní wọ́n ń lẹ̀ mọ́ra wọn. Ogun Mọdákẹ́kẹ́ àti Ifẹ̀ tó ṣẹlẹ̀ lọ́dún tó lọ lọ́hùn, àgbàdo àkàtó rírú ẹ̀ mọ́. Àlàáfíà la fẹ́ nílẹ̀ Yorùbá. Ọ̀pọ̀lọpọ̀ wá ń béèrè pé ǹjẹ́ ó yẹ kí ẹ̀sìn ó fàjà? Ìbéèrè tọ́pọ̀lọpọ̀ ń béèrè, ṣó yẹ kẹ́sìn ó fàjà? Ẹ jẹ́ àjọ sáré gbọ́ kínní yìí náà kó tó di pé a tẹ̀ wájú. Ẹ jẹ́ àjọ gbọ́ náà.
Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá ní tilé tó kù, a mà kí yín o. Àwa àkọ́ṣẹ̀ṣẹ̀ ilẹ̀ ń wò báyìí.
Ilé Ifẹ̀ la wà báyìí, ilé Ọbàtálá, ibẹ̀ la dúró sí báyìí. Kò sí ní tó gbé wa wá bí ju wípé àwọn ìmọ̀le, àwọn alákatakítí ẹ̀sìn tí wọ́n ń rí ìṣẹ̀ṣe fín, torí wọn la ṣe wá. Ṣùgbọ́n ẹ mọ̀ wípé àwa oníṣẹ̀ṣe, ẹ̀kọ́ wà lára tiwa, torí gbogbo ohun tó wà nínú ìṣẹ̀ṣe, ìbọ̀wọ̀ fún wà ń bẹ̀, kò sí ìgbéraga ń bẹ̀. Ẹ̀sìn ti wá ní ètò a sì ti dọ́dọ̀ àwọn bàbá wa báyìí. Àwọn ni wọ́n pẹ̀tù sí wa lọ́kàn báyìí tó jẹ́ báwọn báyìí. Gbogbo ẹ̀yin tẹ́ ti ń wá sífẹ̀, ilé Ọbàtálá la wà yìí o. Èmi tí mò ń sọ̀rọ̀, Wálé Bello, Aláàfin àṣà. Bàbá wa Adéfá wà ń bí, gbogbo àwọn bàbá àbá pọ̀ ń bí, ta lọ́lọ́run wà ń bí, gbogbo wa lẹ̀ ń wò yìí. Àwọn oníṣẹ̀ṣe àkì í ṣojo, ilẹ̀ bàbá tiwa la wà yìí. A fẹ́ kó máa yé wọn wípé ibi ìṣẹ̀lẹ̀ Lárúbáwá, ilẹ̀ ìṣẹ̀ṣe ní Ifẹ̀ àti gbogbo tí ń jẹ́ ilẹ̀ Yorùbá, kódà gbogbo àgbáńlá ayé, ilẹ̀ ìṣẹ̀ṣe ni àti wà ń bẹ̀ báyìí.
Olódùmarè abániṣe.
Àṣẹ o.
Àdúrà gbogbo wa yóò gbà.
Àṣẹ o.
Kò sí tí ẹ̀dá kan lè dá ṣe bí kì í ṣe tólódùmarè bá ṣe. Ṣùgbọ́n Ifá ní bá a bá dákẹ́, ó ní tara ẹni máa bá ní dákẹ́ ni. Adébáfẹ́gún eléyìí tí ń bá wọn rí bí òkú ọ̀lẹ. Ọ̀rúnmìlà tún ní kárìn ká pọ̀, ó ní yẹ ni máa yẹ ni. Adébá fún bàtà, bàtà náà tó ń bá wọn rí bí òkú ọ̀lẹ. Ní ọlá pé torí pé ọ̀pọ̀lọpọ̀ tí ń ṣẹlẹ̀ nílẹ̀ káàárọ̀ òjíire lénìí, kì í sòní ló ti bàjẹ́, ó ti bàjẹ́ látàná, kì wá sàtànà ló ti tó bàjẹ́, ó fẹ́ máa bàjẹ́ láti ìjẹta ní ti ń bàjẹ́ bọ̀. Bẹ́ẹ̀ bá sì wo ibi tá a bá yé dé lénìí, ẹ rí i pé láti nǹkan bíi 50 ọdún sẹ́yìn tí wọ́n ti ń wẹ àwọn bàbá wa ní wọ́nká, tí wọ́n ti ń wẹ àwọn ìyá wa ní wọ́nká, product èso tó tara wọn jáde látọdún dàkókò yìí iná ni gbogbo àwọn ọmọ tẹ́rí tí wọ́n hùwà ọmọ àlè wọn. Eléyìí ó wá máa ṣàfihàn pé gbogbo ń tà ń ṣe òun kìí ṣe tiwa. Èyí tá à ń dánwò tá à ń ṣe nílẹ̀ káàárọ̀ òjíire tá a fi wá ń rí ìfẹ́ fín yìí, tá a fi ń ṣe tí ọ̀dà sórí ìrun wa yìí, kò lè ṣẹlẹ̀ nílẹ̀ Saudi, kò lè ṣẹlẹ̀ nílẹ̀ Israel.
Láíláí.
Bó ló ṣe wá jẹ́ pé ní orírun tiwa, ó yẹ kó jẹ́ ìtìjú ńlá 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 fún ẹ̀yin fúnra lára yín tẹ́ ẹ ṣe gan. Ẹ wá ń bẹ nínú ẹni tí wá ń gbàbọ̀dè fúnnú ilé yín láti jẹ́ kéèyàn máa hùwà tí ọ̀tọ̀ sílé bàbá ẹ̀. Ṣùgbọ́n iṣẹ́ ìránṣẹ́ Ọlọ́run sì ń tẹ̀ síwájú. Eléyìí fa sábàbí tí ẹgbẹ́ àfọ̀ṣẹ ìṣẹ̀ṣe tá a fi wá sílùú Ilé-Ifẹ̀ kó tó di pa dé bí ọ̀pọ̀lọpọ̀ ikọ̀ messages ọ̀rọ̀ lọ́kàn wá lára. Wọ́n ní bẹ́ẹ̀ sílẹ̀ fẹ́ ṣeun ẹ mọ́ ṣe, torí pé kò sí ní tá a fẹ́ wá fún pẹ̀lú ìrìn àjò inú lóko ẹyẹ gbé nìyẹn bẹ́ẹ̀ yẹn. Ṣùgbọ́n ńgbà tá a wá débi tá a wá pàdé la wá sọ pé "A nílò láti jẹ́ kí ó jẹ́ pé tí wọ́n ń ròhun bẹ́ẹ̀ lọ́ máa rí, torí pé ọmọ ọba kò ní jagun bí ẹrú. Àìwá jagun ọmọ ọba kọ́ mọ́ bá jagun bí ẹrú." Eléyìí lọ́fà tó fi jẹ́ pé iṣẹ́ oníṣẹ̀ṣe, ìwà pẹ̀lẹ́, ìwà kùtù, ìwà pẹ̀lẹ́pẹ̀lẹ́ lẹ máa máa rí lára wa. Lára wa ló ṣe wá balẹ̀ báyìí. Láwa wá kí àwọn tó jẹ́ bàbá wa. A ti lọ sọ́dọ̀ wa Olùṣẹ̀ṣe Àràbà Àgbáyé, Kábíyèsí Awódọ̀tun, mo ṣe kábíyèsí bàbá. A tún ń bẹ lọ́dọ̀ bàbá wa Ọba Lẹ́sù Ọbàtálá ti àgbáyé, ó mẹ́ta dáadáa kan, kí Olódùmarè kó jẹ́ ká bàbá náà kó jẹ́ kí wọ́n pẹ́ fún wa. Ọ̀dọ̀ wọn la wà báyìí. Bí ẹ bá ń wo eléyìí, àrántí ṣe lọ́dọ̀ bàbá, torí pé ńgbà tá a fẹ́ wọ̀dọ̀ bàbá wa Àràbà, ara wa gbóná, ara ní wa. Ọ̀rọ̀ tí wọ́n bá wa sọ́ńbẹ̀ ló jẹ́ kára ó dẹ̀ wá. Ṣùgbọ́n gbàtà ti débí, ara ti dẹ̀ wá. Alága ẹgbẹ́ àfọ̀ṣẹ wọn bẹ́ẹ̀ bí Kábíyèsí Olúwo ti Ọdẹ́pọ̀sí.
Mo kí.
Bàbá mi náà rèé, igbákejì alágbà. Àwọn ni wọ́n ń kówó ẹgbẹ́ jẹ, ṣùgbọ́n ìyẹn kò ní ọ̀ṣẹ́ ipò tiwọn ó ní bó ti yẹ kí òun ó rí. Èyí tá a wá ń sọ yìí ni pé àwa tá a jó níṣẹ̀ṣe, ẹ má jẹ́ ká jẹ́ kó sú wa, ẹ má jẹ́ ká jẹ́ kó rẹ̀ wá. Nígbà tí ìpè wà tí a ní a fẹ́ sọ̀rọ̀ pé ẹ̀yin ọ̀yá o báyìí kásá, ẹlòmíràn sọ pé "Ah, ikú o, àrùn mm-mm." Wọ́n ní báwo èèyàn bá tí ì tẹ ikú dà, kò ní bèrè ikú tó pa bàbá ẹ̀. Kíní yìí títí bàbá wa ni, tìran títí wa ni, a sì gbọ́dọ̀ lajú wálẹ̀ báyìí kí kálukú kó wa lọ rè kó sí ojú ọ̀hún. Oníkálukú ala ní tá a fi sílẹ̀ lé. Ṣùgbọ́n ẹni tí bá ń dáṣà pé àlejò ń wá mẹ́bọ̀ wá, ìráyè jáde, ìwọ máa pawó.
Torí pé owó tó ń pa ọjọ́ kan ṣoṣo báyìí ni wọ́n ì dáná sun. Àfi yes, iṣẹ́ tọmọdé ọmọdé ọ̀tọ́jú òun fífọ̀ ń tọ́jú sẹ́ni ṣíṣe. Iṣẹ́ tọmọdé bá fọjú alẹ́ ṣe tó fàárọ̀ ṣe, ìjọ kan ṣoṣo lè sọ dára a sì mọ. Nítorí èyí, gbogbo apáta oníṣẹ̀ṣe, ẹ jẹ́ ká máa jí gèrè, ẹ má jẹ́ ká jẹ́ kó sú, ẹ má jẹ́ ká jẹ́ kó rẹ̀ wá. Ǹjẹ́ ni tọ́wọ́ white báyìí pẹ̀lú fìlà white, ṣéjà wá ni mo wá jà bí?
Ẹni kọ́lẹ́jì sọ́run.
Ẹni kọ́lẹ́jì sọ́run, ṣéjà wá la wá jà bí? Àbí ẹni tó.
Ó jọ mí lójú nígbà tí mo gbọ́ àwọn ìṣẹ̀lẹ̀ tá à ń sọ yìí, nígbà tí wọ́n sọ pé àwọn ẹlẹ́sìn ìbílẹ̀ àtàwọn mùsùlùmí tán ní pé wọ́n kọjú ìjà síra wọn nílùú Ilé-Ifẹ̀, pé oníkálukú ń jà fún ẹ̀sìn títí ẹ̀. Àwọn mùsùlùmí sọ pé ẹ̀sìn Islam kò gba ọ̀rọ̀ ẹbọ rárá. Bẹ́ẹ̀ làwọn tí ó dẹ̀ jẹ́ ẹlẹ́sìn tìbílẹ̀ náà sọ pé ẹbọ kọ́ ni kẹ́ máa pè é, ẹ̀sìn tí ìṣẹ̀ṣe yẹn ló jẹ́ pé ó ti wà kó tó di pé Islam náà dé. Ọ̀rọ̀ yìí ló di pé ó ń fa ìfàǹfà láàrin wọn tó fi sọ pé ìlú Ilé-Ifẹ̀ ń gbóná. Kódà ààrẹ tó ń pariwo Jésù gbà wá o, Jésù gbà wá o, Ọlọ́run gbà wá o. Bẹ́ẹ̀ làwọn kan ṣe Allah Akbar, àmì dẹ̀ ń pe Ọ̀rúnmìlà gbà wá o, ìlú Ilé-Ifẹ̀ ń gbóná o. Àdúrà gbogbo wa ni pé ogun tó ṣẹlẹ̀ níjọ́hun àná rí Mọdákẹ́kẹ́ àti Ifẹ̀, kò sẹ́ni tó gbàdúrà kírú ẹ̀ tó ṣẹlẹ̀. Ẹlẹ́sìn mẹ̀sìn, ẹlẹ́yàmẹ̀yà, ẹ jẹ́ á ṣọ́ra fún un. Ẹ̀yin tí ẹ wà nílùú Ilé-Ifẹ̀, ẹlẹ́sìn méjèèjì, ẹ fọwọ́ wọnú o, ẹ fọwọ́ wọnú o. Ọlọ́run ò ní jẹ́ kí ẹ̀mí wa kó bọ́ láìpẹ́ ọjọ́. Ẹ ṣé gan ni. Iléeṣẹ́ QH Radio tá a wà ní Ghana, ibẹ̀ láti mú wa fún yín. Quadri Hamzat òun ló kọ́ mi. Ẹ ṣeun.
QH, QH, QH Radio. From Accra to the world, ó milẹ̀ títí ó kárí ayé. QH Radio làwa ń gbọ́. Fún ròyìn tó kún rẹ́rẹ́, àtètò tó yọrantí. QH Radio làwa ń gbọ́. Fèrè ìdárayá, àtọ̀rọ̀ òṣèlú. QH Radio làwa ń gbọ́. Ẹ bá wa dòwò pọ̀, kájé ó bugbájẹ́. QH Radio làwa ń gbọ́. Gbogbo ènìyàn ó yá, ẹ jẹ́ ká dìjọ́ gbọ́. QH Radio làwa ń gbọ́. Káàkiri àgbáyé ni wọ́n gbọ́ wa. QH Radio làwa ń gbọ́. From Accra to the world, ó milẹ̀ tìtìtìtì. QH Radio làwa ń gbọ́. Dádì àti mọ́mí, ẹ má gbé kúrò níbẹ̀, ó pọ̀. QH Radio làwa ń gbọ́.
QH Radio làwa ń gbọ́.